Ọ̀rọ̀ kan bẹ lódò ikú tí mo fẹ́ wí. Gbogbo ọlọ́gbọ́n, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbórin àgbọ̀ fi kọ́gbọ́n. Bọ́lọ́gbọ́n bá mọ́gbọ́n wá, ọlọ́gbọ́n lóye ó tẹ́tí sí i. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí tó mú gọ̀kọ́, ó gbọ́gbọ́n, ó tún gba làákàyè. Ẹ̀yin ará ìlú wa, Adé ọmọdé lèmi ń jẹ́ o, Ìlàrẹ́ ní mí, ọmọ àtẹ̀lẹ́ oògùn, ọmọ ewé kan mo pè ìgbéwé ń ló jẹ́ mi lórí ọlọ. Ọ̀rọ̀ àwọn olóṣèlú ilẹ̀ yìí ni mo fẹ́ kéwì lé lórí. Ó yẹ wá nǹkan fìdílé kí n lè wí gbogbo ẹ̀ dépò. Ààrẹ Tinubu, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan ò yé wa lórílẹ̀‐èdè yìí mọ́. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èyìn ganyan ò sì fọ́n bí ọmọ ènìyàn. Ètò ọrọ̀ ajé wa ṣe bẹ́ẹ̀, ó sì mẹ́hẹ̀. Ètò ààbò ńkọ́? Gbogbo ẹ̀ ti dorí kodò gbáà. Àdéhùn tẹ́ ẹ ṣe fún wa nígbà tẹ́ ẹ ń díje kọ́lé yìí o, Ààrẹ Tinubu, ẹ bọ́ síbí kẹ́ ẹ wá gbóhùn lẹ́nu Adé ọmọdé akéwì Oòduà Ìlàrẹ́ tó ń kọrin. Ààrẹ Tinubu, Ààrẹ Tinubu, Ààrẹ Tinubu, ọkọ̀ orílẹ̀-èdè yìí tẹ̀ ń wà fẹ́ ṣe bẹ́ẹ̀, ó sì fẹ́ dànù. Níbo la ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà náà? Tinubu, ó yá wíwá. Ààrẹ Tinubu, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ro gbogbo ẹ̀ láti pilẹ̀. Ebi ń pa wá nílẹ̀ yìí, ebi ń pa wá, ìlú ò fararọ. Tinubu, súnmọ́ bí kò wá gbọ́ mi wà yìí, ebi ń pa gbogbo mẹ̀kúnnù. Ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o. Ààrẹ Tinubu, ẹ wá nǹkan ṣe sí, ebi ń pa wá, mò ń fọ́ rere, àní ebi ń pa mẹ̀kúnnù. Tó a kì í ṣe mọ̀ wọ́n lébi pé ta ni Valiant Akéwì tó ń sòkodoro ọ̀rọ̀ fáre Tinubu gan. Ẹni adé ọmọdé ni Ìlàrẹ́ ni mí, ọmọ àtẹ̀lẹ́ oògùn.